Make this place open now.
Cheaper, cheaper.
Chioma, my lover.
Chioma my lover.
When are they? When are they? The entrance làgbà no àgbà ibo lẹ́yìn wà. Àti wọlé, àwa ti wọlé, àwọn àti wọnú hall yẹn, àwa níbi car park yẹn.
Money no problem.
Cinema don enter. Clear road for cinema. Cinema don enter.
E-money.
E-money.